Ó mà ṣe o, èèyàn 16 jóná kú nínú ìjàm̀bá ọkọ̀. Àwọn èèyàn bíi 16 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbọ̀nà ọ̀run lọ níbi ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lójú ọ̀nà Enugu Òpì sí Nsukka lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30 oṣù kẹrin ọdún yìí. Àwọn ọkùnrin 14 àti obìnrin méjì ni wọ́n wà nínú ọkọ̀ akérò tó lọ́ọ́ forí sọ fẹ́ǹsì fásitì Maduka tó sì ṣe bẹ́ẹ̀ gbiná lójijì. Daniel Ndukwe, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Enugu, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí. Ó ní ọkọ̀ akérò elérò 18 tí nọ́ńbà rẹ̀ jẹ́ DAS 215 XA tó jẹ́ tìpínlẹ̀ Bauchi ló lọ́ọ́ rọ́ lu fẹ́ǹsì Maduka University lójijì tí iná sì sọ. Eré àsápajúdé ní Ndukwe sọ pé ó ṣokùnfà bí ọkọ̀ ọ̀hún ṣe sọ ìjánu rẹ̀ nù tó fi rọ́ lu fẹ́ǹsì náà tí iná sì sọ lójijì tó sì gbẹ̀mí àwọn èèyàn 16 náà, tí wọ́n sì rí èèyàn méjì dóòlà ẹ̀mí wọn. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ń fi àsìkò yìí fi tó àwọn aráàlú létí pé ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ kọjá 20 ìṣẹ́jú lọ́gbọ̀njọ́ oṣù kẹrin ọdún yìí lágbègbè Ekwegbe lójú ọ̀nà Enugu Òpì sí Nsukka ti mú ẹ̀mí èèyàn 16, ọkùnrin 13 àti obìnrin méjì tí wọ́n jóná kọjá ìdánimọ̀ lọ. Àwọn nǹkan bíi oúnjẹ lóríṣìíríṣìí, ẹ̀fọ́ àti ẹrù àwọn èrò inú ọkọ̀ ló kún inú mọ́tò tó ń lọ sí ọ̀nà Nsukka láti Enugu yìí, àmọ́ tó jẹ́ kò sẹ́ni tó lè sọ ibi tí wọ́n ti gbéra àti ibi tí wọ́n ń lọ gan-an ní pàtó. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ náà, CP Kanayo Uzuegbu, ti rọ àwọn aráàlú láti yọjú kí wọ́n lè tọ́ka sí ẹni wọn tàbí kí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti wá àwọn mọ̀lẹ́bí olóògbé kàn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.